Mo kí Olódùmarè àgọ̀tún ìyè àṣẹ ìyè Olódù tó mọ àrè kábíyèsí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Odùduwà pátápátá, gbogbo ẹ̀yin ọmọ afẹ̀míkáyé, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀yin ọmọ adúláwọ̀, àní mo kí ẹ̀yin ọmọlúwàbí, ẹ kúlé. Ohun tí a ó gbéyẹ̀wò nínú fọ́nrán yìí ó jẹ́ ohun tí tó ta kókó, ó sì jẹ́ ohun tí ó dàbí bíntí lójú àwùjọ. Mebí bí ojú bá kúrò ńbẹ̀, ọkàn ò lè kúrò. Ó dáa, ẹ jẹ́ ká wọnú ètò. Ẹ bá mi pé àwọn olùṣọ́ àgùntàn, bẹ́ẹ̀ ni ohun tí wọ́n pè wọ́n náà. Àwọn àlfáà tí ń darí mọ́sálásí, àwọn pásítọ̀ tí ń darí ṣọ́ọ̀ṣì, àwọn wòlíì tí ń darí ìjọ. Àní ẹ̀yin àti wọn, a ní ọ̀rọ̀ tí a ó yanjú. Bẹ́ẹ̀ ni, àwọn ẹlẹ́sìn ìmọ̀le, ìkan kan náà ni wọ́n pẹ̀lú ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Bó tilẹ̀ jẹ́ pé ìjà ló dé tórin fi dorin. Bẹ́ẹ̀ ni, God náà ni Allah, Allah náà sì ni God. Mímí lórí ọ̀rọ̀ Jésù, Jésù ni God, Jésù kọ́ ni God, Jésù ni Allah, Jésù kọ́ ni Allah. Òun ló dá rògbòdìyàn sáàrin wọn. A ní máa sọ nínú fọ́nrán yìí, a sọ nínú fọ́nrán mi. Ẹ jẹ́ ká wọnú àgbàmì ètò ká wo gbọ́ngàn sàn torí àsìkò. Bí ẹ bá ní Bíbélì yìí lọ́wọ́, yóò bá mi ṣí Bíbélì náà sí ìwé Onídàájọ́. A kà láti ṣápítà 11 wọ inú 12. Ṣùgbọ́n a ó kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ṣápítà 10 kí ọ̀rọ̀ náà bá lè yé wa síwájú. Mo bẹ̀rẹ̀ báyìí. Ní ẹsẹ̀ 10 yẹn, a rí pé àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí àwọn onídàájọ́ kan tí wọ́n ti wàjà, tó ti gbà wọ́n là, tó ti gbà wọ́n sílẹ̀, tí God ti lò láti fi gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn ogun wa, ogun lẹ́yìn, àwọn ọ̀tá ilé àti ọ̀tá òde. A wá rí pé wàyí tí àwọn onídàájọ́ náà wàjà, bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ísírẹ́lì ti gbé ogun àgbèrè nípa pé wọ́n ń bọ òrìṣàkórìṣà. Òrìṣà kò kí ń ṣe God, kò dẹ̀ kí ń ṣe idol, gẹ́gẹ́ bí àwọn onígẹ̀ẹ́sì ṣe sọ, ṣùgbọ́n fún àgbọ́yé ọ̀rọ̀ máa lò nítorí òrìṣà ni òrìṣà ń jẹ́. A tún sọ yẹn náà nínú fọ́nrán mi. Ẹ kà tẹ̀síwájú. Nígbà tí wọ́n sì ń bọ òrìṣàkórìṣà, inú bí God, God sì tà wọ́n sí ọwọ́ àwọn ọ̀tá wọn míì tó jẹ́ Ámónì. Wọ́n sì fọwọ́ líle mú wọn gidigidi. Pé ìpọ́njú yìí pọ̀ tó jẹ́ pé àwọn ọmọ Ísírẹ́lì tí wá ronúpìwàdà, wọ́n sì ké pe God. God bínú, ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ̀yìn ṣá, God padà dáríjì wọ́n. Wàyí ẹ̀wẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì kó ọmọ ogun jọ pé àwọn yóò kojú ìjà kọ àwọn Ámónì, ṣùgbọ́n wọ́n nílò olùdarí. Bẹ́ẹ̀ ni a ṣe wọ chapter 11. Chapter 11 nínú ìwé Onídàájọ́. Ní àtìbẹ̀rẹ̀ chapter yìí ni a ó ti rí arákùnrin kan bẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ Jẹ́fítà. Jẹ́fítà sì jẹ́ ènìyàn tí aṣẹ́wó bí fún bàbá rẹ̀. Bàbá yìí sì tún ní àwọn ojúlówó ọmọ. Ó sì ṣe ní ìgbà tí bàbá náà wàjà, àwọn ojúlówó ọmọ yìí wọ́n lé Jẹ́fítà dànù, wọ́n ní láí, ìwọ kì yóò bá wa pín ogún bàbá wa tó ọmọ àlè ni ọ́. Jẹ́fítà sì bá tirẹ̀ lọ.
Tí a bá wá wo chapter 10 tí a kà tán, a ó rí wípé ojú ń pọ́n àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sì nílò onídàájọ́, àní wọ́n nílò èèyàn tó ṣe aṣojú wọn. Wọ́n sì gbéra àwọn tí àwọn táwọn tí àwọn ọmọ Gilead, wọ́n sì tọ̀ Jẹ́fítà níbi tí ó ń gbé, wọ́n sì rọ̀, wọ́n sì sọ di olóyè, àní wọ́n sọ di adájọ́ ní àárín wọn pé yóò gbogbo ìwọ̀nba tó bá ṣì wà láyé ni yóò jẹ́ olórí fún wọn. Jẹ́fítà sì kó àwọn ọmọ ogun, ó sì rán nínú wọn lọ sí ilẹ̀ Ámónì. Òun sì bá àwọn ọmọ Ámónì sọ̀rọ̀ nítùbínùbí wípé kí ogun má ṣẹlẹ̀, kí ìjà má ṣẹlẹ̀, kí ọ̀rọ̀ wọn ní àárín ara wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Ámónì fi àáké kọ́rí, wọ́n ní láé jíjà ni àwọn yóò jà. Àní ó sì ṣe ní ìgbà tí àwọn ọmọ Ámónì tí wọ́n sì ti fi àáké kọ́rí pé láé, àní ogun ni àwọn yóò jà. Bẹ́ẹ̀ ní ẹsẹ̀ 31, Judges 11 tí a ṣe ń kà, verse 29. Bẹ́ẹ̀ ló ṣe tí ẹ̀mí God, àní ẹ̀mí Yahweh, àní ẹ̀mí Allah, àní ẹ̀mí Jehovah, àní ẹ̀mí Elohim, ó sì bà lé Jẹ́fítà. Bẹ́ẹ̀ ni ó kó àwọn ọmọ ogun rẹ̀, wọ́n sì kọjá láti ilẹ̀ Ísírẹ́lì wọ inú ilẹ̀ àwọn ọmọ Ámónì ní òdìkejì Jọ́dánì. Bí wọ́n ti ṣe ń lọ nínú ẹ̀mí náà ni Jẹ́fítà ti sọ pé ló ti dá májẹ̀mú kan sí God wípé bí o bá lè fún mi ní ogun yìí jà ní àjàyè, àní bí o bá lè fún mi ní ogun tí mo jà ní àjàṣẹ́gun, èé ṣe ẹ̀wẹ̀, ohun kan ṣoṣo tí mo bá kọ́kọ́ rí ní ẹnu ọ̀nà ilé mi bí mo bá ṣe ń darí bọ̀ láti ojú ogun, èmi yóò fi rú ẹbọ sísun, àní ẹbọ jíjóná ní gbúgbúrú, ìyẹn tí àwọn olóyìnbó ń pè ní burnt offering. Wàyẹ̀wẹ̀, ó ja ogun náà ní àjàyè. Kódà a rí kà ní verse tó tún tẹ̀lé síwájú sí wípé God ó sì fún ní ogun náà jà ní àjàyè. Àmọ́ bí ó ti ṣe wá ń bọ̀ láti ojú ogun náà tí Jẹ́fítà ti dé ẹnu ọ̀nà ilé rẹ̀, ẹnìkan ni ó wá kí tí ń ṣe ọmọ rẹ̀ kan ṣoṣo ní obìnrin, wúńdíá sì ni tí ó ti mọ ọkùnrin. Àní ó sì ṣe ní ìgbà tí Jẹ́fítà ti rí ọmọ rẹ̀ tí inú rẹ̀ sì bàjẹ́ gidigidi, ó sì ṣàlàyé ohun tí òun ti fi ẹnu ara rẹ̀ jẹ́ ẹ̀jẹ́ sí God fún ọmọ rẹ̀. A wá rí wípé ọmọ rẹ̀ jẹ́ èèyàn tí ó nímọ̀ nípa òfin tí God ti là kalẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì, nítorí wípé ó jẹ́ kó máa yé bàbá rẹ̀ wípé ṣebí ìwọ ti fẹnu ara rẹ̀ jẹ́ ẹ̀jẹ́ sí God, ṣé èyí tí ìwọ ti sọ má bàa di ẹ̀ṣẹ̀ sí Jẹ́fítà ní ọrùn? Ṣebí God kò ti fún Jẹ́fítà ní àṣeyọrí, ó sì ti ja ogun náà ní àjàyè, ó ti ṣẹ́gun àwọn ọmọ Ámónì tí ń ṣe ọ̀tá Ísírẹ́lì. Báyìí ni ọmọ náà ti wá wí, ó sì tọrọ lọ́wọ́ bàbá rẹ̀ kí ó fún òun ní oṣù 2, òun ti àwọn tòun ti àwọn ọ̀rẹ́ rẹ̀, kí òun lọ sunkún ara òun nítorí òun yóò kú láláì ní ọmọ láyé, àní òun yóò kú ní wúńdíá. Jẹ́fítà sì fún ọmọ rẹ̀ ní ààyè oṣù 2, ó sì lọ orí òkè, òun táwọn ọ̀rẹ́ rẹ̀ ó sì lọ sunkún ara rẹ̀. Ǹjẹ́ lẹ́yìn oṣù 2 náà ni ọmọ náà darí dé tí Jẹ́fítà sì ṣe gẹ́gẹ́ bí ẹ̀jẹ́ rẹ̀ bó ṣe kọ sínú ìwé onídàájọ́ tí a ń sọ nípa rẹ̀ náà wípé ó sì ṣe gẹ́gẹ́ bí ẹ̀jẹ́ rẹ̀. Kí ni ẹ̀jẹ́ rẹ̀? Ẹ̀jẹ́ rẹ̀ ni wípé ohun tí ó bá kọ́kọ́ ti ilé ẹ̀bùn tí òun sì rí, Jẹ́fítà ti fi balẹ̀ rí ní ẹnu ọ̀nà ilé rẹ̀ bó ti ń ti ìbò ni yóò lò fi ṣe ẹbọ sísun sí God. Báyìí ni Jẹ́fítà sì ṣe tí ó sun ọmọ rẹ̀ ní ẹbọ sísun sí God.
Ó sì di ìlànà tí ẹ bá ka Jẹ́fítà 11 ẹsẹ̀ 40, ìyẹn ẹsẹ̀ 40 tó kẹ́yìn chapter tí a ń sọ̀rọ̀ nípa yìí. A ó rí wípé ó di ìlànà ní Ísírẹ́lì wípé kí àwọn wúńdíá tí wọ́n ti mọkùnrin kí wọ́n máa lọ sórí òkè ní ọjọ́ 4 lọ́dọọdún kí wọ́n lọ máa ṣọ̀fọ̀ ọmọ Jẹ́fítà. Báyìí ni ìtàn Jẹ́fítà ti parí. Ṣùgbọ́n ohun tí ó jẹ́ kàyéfì nínú ọ̀rọ̀ yìí ni wípé a kì í gbọ́ wàásù báyìí ní ilé ìjọsìn, bẹ́ẹ̀ ni a sì kì í gbọ́ ní mọ́ṣáláṣí. Ẹ bíbí ànábì Jẹ́fítà kò sí nínú Quran, ṣùgbọ́n bí ẹ bá wo Quran, ẹ rí i pé ẹ̀dá ohun tó wà nínú Bíbélì àti wípé wọ́n jọ ní bàbá bàbá kan tí wọ́n tá ń pè ní Abraham, Ànábì Ibrahim. Bẹ́ẹ̀ ni a sì rí wípé ọmọ ẹ̀dá Ádámù àti Éfà ní. Báyìí ìdájọ́ dé sí ìwé onídàájọ́ ẹsẹ̀ 11. Tani Jẹ́fítà ti fi ọmọ rẹ̀ rúbọ sí bí kò bá ń ṣe God?